Elements, religious, Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. Like Tinubu is a weak element. People think he's powerful, but he's a weak element in the Yoruba war. These are the weak element they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm a Madinga. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I study Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. So to your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now. The elements that are in the north, and most of them are receiving grants. Some of them, even in university, they are getting grants from this Qatar, and all the extreme Islamic group are giving them money. And they are building, their power is increasing day by day in the politics. Tomorrow, they want to control western part of Nigeria. The East a little bit stubborn for them. Eastern Nigeria is stubborn. That's why they
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára Kowé kó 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 òun ni mò ń jẹ́. Ẹ̀yin ìran mi, happy new year to you. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tẹ́ tí ń wò mí, bẹ́ẹ̀ ni ọdún owó, ọdún ọmọ, àlàáfíà ló máa jẹ́ fún wa. Òun lẹ ti ń gbọ́ yìí o, àbẹ́ ẹ̀ gbọ́ báyìí, ṣe ti ń rí? Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ nípa agenda àwọn Fúlàní? Mo ti sọ pé nínú ọdún yìí mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù nípa àwọn Fúlàní, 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 ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Torí ẹ̀yin náà Yorùbá lẹ lọ tẹ bọ̀ tẹ ní tí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kanná, àbí ẹ̀jẹ̀ kì í tán láṣọ. Ṣùgbọ́n àwọn náà ní wọn ò ní gbà, wọn ò ní gbọ́. Sorry, àwọn Fúlàní làwọn ò ní gbọ́, àwa náà sì ní gbà. Torí ìdí tí mo ṣe sọ pé mi ì fẹ́ sọ much nípa àwọn Fúlàní, Fúlàní, Fúlàní ní pé kínní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí òye òye ni wọ́n ń rí nírìí wípé Yorùbá Nation especially àmọ̀jú Fúlàní, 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 Fúlàní lọ, pé bóyá I hate Fúlàní láìsí wàhálà kankan. Ṣùgbọ́n àwọn tó ní àròjinlẹ̀ nínú wọn, wọ́n mọ̀ wípé ewu tí ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra lára ẹ̀, àbí alóńgẹ́ dẹ̀ ni, àbí lóńgẹ́ ni wọ́n lòun fúnra lára ẹ̀ gan ewu. Òun náà lẹ ti ń fetí ara yín gbọ́ lára àwọn àlàyé àti plan tí àwọn bòròró wọ̀nyí tí wọ́n ní fún Nàìjíríà. Ìdí nìyẹn tí wọ́n ṣe force ticket, Muslim Muslim ticket. Gbogbo èròǹgbà ọkàn wọn ni láti Islamize Nàìjíríà, láti sọ Nàìjíríà di ẹlẹ́sìn kan. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n mi fẹ́ kí fídíò yìí gùn jù rárá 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 ni. Ní ìgbà tí ṣe rí àwọn kan wà tó jẹ́ pé a máa ń dárúkọ dárúkọ all the time, ṣùgbọ́n tí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n á rí wa bíi aláṣejù àbí ọ̀tá wọn, àbí kò sí nǹkan rere kan tí wọ́n ṣe tá a máa ń sọ, ìyẹn ni àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n believe yìí pé hatred ló mú wa tá fi máa ń sọ̀rọ̀ nípa àwọn ọba, àgàgà nípa àwọn ìwà tí wọ́n ń wù sí wa nílẹ̀ Yorùbá. Wọn ò kì í jẹ́ kí wọ́n realize yìí pé ìwà tí wọ́n ń wù kò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n wù. So ọba Awùjalẹ̀ of Ìjẹ̀bú tí wọ́n fi El-Rufai tí wọ́n fi jẹ Gbọ́baníyì, ní ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ariwo ta káàkiri orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá pé láti bo síbo ni El-Rufai ti ní ẹ̀tọ́ sí Gbọ́baníyì nílẹ̀ Yorùbá. Iṣẹ́ wo ló ṣe fún yín ní Ìjẹ̀bú Òde? Iyì wo ló wá gbé fún yín tí ó fi di pé wọ́n fi jẹ Gbọ́baníyì? Ṣùgbọ́n nígbà tó dẹ̀ jẹ́ wípé láti òkè lọ́hùn wá ni àṣẹ ti wá, torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò lè déédéé ṣẹlẹ̀ láì lọ́wọ́ bàbá nú, ìyẹn bàbá Olódòdẹ So ara compensation situation ọ̀rọ̀ senator kò ṣe senator náà ṣì ní gbogbo ẹ̀ bá dé kò ṣẹ̀yìn wọn. Ẹ̀wọ̀n páwọn náà darí ilẹ̀ Yorùbá wọn tipẹ́tipẹ́. Bọ́n ti ẹ̀ rí Nàìjíríà darí, wọn gbà fún wọn láti darí Nàìjíríà, torí ìwọ tó bá lójú tó sì mọ̀rọ̀ tó yí tó ọ̀rọ̀ yí ẹ, wàá mọ̀ wípé wọn ò fún bàbá Tinubu láyè láti darí ilẹ̀ Nàìjíríà. Bàbá ò lè ṣe gàràgàrà mọ́, no more gàràgàràs. Ṣùgbọ́n sì ń darí. Àwọn náà ń jẹ́ ọlọ́run ilẹ̀ Yorùbá, òrìṣà kan tí à ń tapo pupa lé lójoojúmọ́, òrìṣà kúnlẹ̀ bọ̀ yín nílẹ̀ Yorùbá. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, àwọn àlàyé ọ̀rọ̀ ni mò ń sọ. Ṣùgbọ́n bó bá ṣe wù ká ẹ ṣe rò bẹ́ẹ̀, kẹ́ make it look bẹ́ẹ̀ wípé bóyá I hate àwọn ọba ni àbí kinní kan, gbogbo àwọn àṣìṣe tá a bá rí, a ò ní ṣaláì máa sọ síta, a máa sọ. Òun lẹ ti gbọ́ lára àwọn plan wọn tí wọ́n ní fún Nàìjíríà. Ṣùgbọ́n nísìnyí, àwọn weak and weaker and weakest vessel àárín wa, àwọn ni wọ́n ń lò, bí àwọn ọba àtàwọn politicians, àwọn ni wọ́n ń lò tí wọ́n fi ń wọlé sí wa lára. Now, kí n tó fi fídíò kẹta yẹn hàn yín, mo mọ̀ pé fídíò eléyìí tí mo fẹ́ fi hàn yín, ọ̀pọ̀lọpọ̀ yín òun lẹ ti rí, tẹ̀sí ti gbọ́ pé wọ́n ti ń kó wọn lógúnlógún, wọ́n ti ń kó wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n ní Ogun State. Ìgbà tẹ́ ti fi El-Rufai jẹ Gbọ́baníyì, lèmi ti mọ̀ pé ẹ kú àfojúbà o. Àwọn aráabí, second home wọn ló máa jẹ́. Wọ́n mọ̀ gbé yín lógúnlógún, wọ́n mọ̀ gbé yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn abúlé kan wá wà tí wọ́n ti ń pariwo ń bẹ̀ báyìí pé ìjà Fúlàní àti Àgbẹ̀kọ̀yà òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Kódà wọ́n sọ wípé wọ́n ti jí baálẹ̀ wọn, àwọn ọmọ bòròrò, wọ́n ti gbé baálẹ̀ wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rí fídíò yẹn náà, ṣùgbọ́n kó má dàbẹ́ ni wípé kínní, ẹ̀yin náà ẹ̀ tún wò, ẹ̀ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ìlú Àwòrò la ṣì wáyé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ tó lọ o.
Ṣàánú wa Nàìjíríà o.
Ní Nàìjíríà, ẹ jọ̀ọ́ o. Lórí ogun Fúlàní àti àwọn Àgbẹ̀kọ̀yà ni o. Kò sí ọmọ Àwòrò kan ṣo báyìí tó wà nínú Àgbẹ̀kọ̀yà. Kò sí ọmọ Àwòrò tó dojúkọ Fúlàní rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ tó rọ Ọlọ́run bá o. Gbogbo àwọn ọba, ẹ jọ̀ọ́, ṣọlọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú tó rọ Ọlọ́run bá o.
Ẹ̀ǹdẹ́ kẹgbà ni o.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ̀ǹdẹ́ o.
Ẹ ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ o. Gbogbo àti baálẹ̀ ìlú, àtọkùnrin àtobìnrin náà ti kó, wọ́n ti gbé baálẹ̀ wa lọ o. Honourable, gbogbo ọ̀nà ti kó. Ẹ jọ̀ọ́, ṣàánú, ẹ jọ̀ọ́ tó rọ Ọlọ́run bá o. Gbogbo ìlú ti lọ, ẹ jọ̀ọ́, ṣàánú. Àwòrán o.
Ṣé wá rí èyí tí mo wá fẹ́ kẹ́ ẹ rí ń bẹ̀ dáadáa? Wọ́n ti ń kó wọn lọ nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará abúlé yìí, ẹ jókòó sórí ọ̀kadà, ẹ jókòó, ẹ kóra yín jọ, ẹ wá ń pariwo kán wá gbà yín o. Àwọn wo lẹ̀ ń pè kó wá gbà yín? Mi ò mọ̀ ní o. Ẹ dárúkọ bàbá Tinubu, ẹ dárúkọ anybody, ẹ kàn ń pariwo wọ́n wá gbà yín o. Ṣé ẹ ò ní gómìnà ni? Eré àbò níbẹ̀, mo mọ̀ pé Ogun State ló máa jẹ́. Ṣé ẹ ní gómìnà ni? Òkè tán bá ti ẹ̀rù baálẹ̀ yín lọ, ẹ ní gómìnà, ó yẹ kẹ́ ní gómìnà náà, ó yẹ kẹ́ ní gómìnà tó ẹ lè máa pariwo àti president. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ fídíò yìí, mo rò wípé ẹ rántí ìgbà tí bàbá Tinubu tí wọ́n ṣe campaign election tí wọ́n fi wọlé, tán fi become president, tán wá sí UK wá ṣe interview yẹn lọ́dún náà lọ́hùn. Was it not last year or so? Ní ìgbà tí wọ́n ń throw àwọn questions sí wọn, bóyá o sì rántí, mo mọ̀ pé kì í pẹ́ gbàgbé nǹkan, jẹ́ ìran ẹ létí. Wọ́n nígbà tó di ọ̀rọ̀ security pé báwo ni President Tinubu ṣe máa tackle insecurity nílẹ̀ Nàìjíríà, bàbá ní question yẹn kì í ṣe ti tàwọn. Wọ́n láwọn kọ́ làwọn máa handle ọ̀rọ̀ security, pé VP wọn, ìyẹn vice president wọn, Shettima, òun ló máa ṣe kí ni, òun ló máa tackle ọ̀rọ̀ insecurity, but àwọn lè assure wa wípé everything máa wà okay. And tó o bá rántí, bóyá kó padà lọ sórí Google, kó lọ Google kíní yẹn jáde, nígbà tí wọ́n ti question yẹn sí Shettima, àwọn ohun tó sọ. Ṣùgbọ́n nítorí pé dìdìrìn ni yín ní Nàìjíríà, mo mọ̀ pé mi lẹ máa bú bẹ́ẹ̀, torí mo pé pè yín dìdìrìn, mo ti gbọ́ ẹnu ẹlẹ́wà yín. Ohun tẹ́ ẹ fẹ́ gbọ́, wọ́n ti mọ àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́. Nǹkan tẹ́ fẹ́ gbọ́, ó ti sọ fún yín. Àtìgbà tó ti débẹ̀, ṣé insecurity ò wá worse ju ti tẹ́lẹ̀ lọ? Ìsín wọ́n ti ẹ̀sìn ń jí wọn gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ìsín jet náà dẹ̀ fi ń clear odidi ìlú.
Wọ́n bá ti ju àdó olóró kìíní, wọ́n jù kejì, wọ́n wá ní mistake ni. Títí dè ní eléyìí, ṣé wọ́n rí anybody láti bring to book? Èyí tó tún ṣẹlẹ̀ ní Plateau yìí náà báyìí sìn, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ó ní ẹni? Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àwọn tó kú lọ́kàn kú dànù, wọ́n kàn kú dànù ni. Ẹ̀yin Yorùbá, ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì rí nǹkan kan, wèé rí nǹkan kan. Ṣé ẹ rí kábíyèsí yìí àti kábíyèsí tó náwó bí ẹlẹ́dà yìí tẹ́ ń wò yìí? Kábíyèsí yẹn, ẹ máa wò ó lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ rí bundle owó tó ná fún Ọ̀túnba Fìdípọ̀tẹ̀mọlẹ̀ K1 The Ultimate. Ẹ wà lára àwọn tó fẹ́ sọ ilẹ̀ Yorùbá di eérú. Tẹ bá ti fi gbogbo ayé lówó tán, ìjọ tẹ bá ti sùn tẹ́ ẹ̀ jí mọ́ mi ro kúrò yẹn ní bá ro kúrò mi kó máa nìṣó lọ́rùn. Gbogbo owó àti àwọn property, kẹ́ make sure pé kó wọn dání lọ o. Ẹ kó wọn dání lọ o, ẹ gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ sẹ́yìn, kò dáa o. Ẹ wà lára àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Bọ́ kúkú wí wí wí, ẹ ṣe ti bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ ni. Ẹ ti láwọn ti yín, wọ́n á máa ní ká má wálé torí àsòtọ́ ọ̀rọ̀ fún yín. Gbogbo wa kọ́ la máa máa síwín tẹ̀lé yín. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ ẹ̀rí tó ti ń gbé bundle owó fún yín, ẹ̀rí bóyá ṣe ń oppress àwọn poor people. Oppressor nìyín. Àwa wí tán láwọn youth òṣìṣẹ́ ìbèlè tàṣe kò síṣẹ́ ńlẹ̀. Ìkejì ni wípé èèyàn á máa rí bẹ́ẹ̀ ṣe ń náwó bí olórí burúkú báyìí, á lóun fẹ́ lọ ṣiṣẹ́. Iṣẹ́ wo ló fẹ́ ṣe tó fẹ́ fi ríru owó báyìí? Ẹ bá mi bèrè lọ́wọ́ kábíyèsí yẹn, irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Irú business wo? Èèyàn á máa ṣe business, legit business, tó jẹ́ pé nǹkan tó bá tà ló máa rà, tó máa rí gain. Gain yẹn wàá tún fi ṣe turnover. Á wá máa náwó bí olórí burúkú báyìí ní fẹ́lẹ́rẹ́ kan tó ń kọ gbógudu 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 sílẹ̀ tí yóò ń ṣe orin tí wọ́n gbọ́ rí. Ẹ rí ni wọ́n tún fi orin, wọ́n fi ṣe ìlẹ̀kẹ̀ sí ọrùn ké wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Gbogbo nǹkan tó jọ yín lójú ńlẹ̀ ayé náà ní tí gbogbo ẹ jẹ́ bàbàrà lọ́dọ̀ yín, gbogbo ẹ̀ ló jọ yín lójú burúkú. Àwọn nǹkan tẹ́ like nínú ayé yín náà nìyẹn kẹ́ máa ṣe lójú ti yín. Ẹ ti ẹ̀jọ́ ìtàn nìyẹn o, àbí? Èyà, ẹ pẹ̀lẹ́. Irú business wo ni woman ìyá kábíyèsí yìí ń ṣe àti ìyàwó wọn? Torí ńgbà tí mo wá lọ, tí mo wá bọ̀, wọ́n padà jẹ́ ká rí wípé ọba Arẹwà ni wọ́n, wọn kì í ṣọmọ Yorùbá. Logo fìlà orí wọn òun lórí yẹn. Logo kí ni? Logo Arẹwà ni. Ọ̀nà tó gbà tó fi ń wọlé sí yín lára nìyẹn. Àwọn afọbajẹ ilẹ̀ Yorùbá àtàwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti dáná sunlẹ̀ Yorùbá. Ní ọjọ́ tí àwọn bòròró bá ṣe tán wípé sẹ́ wọ́n fẹ́ gbalẹ̀ tán pátápátá, ìjọ yẹn lẹ máa mọ̀ pé wọ́n ti conquer yín. Ìjọ yẹn lẹ máa mọ̀ pé wọ́n ti conquer yín. Ẹ̀yin ẹ má worry, ẹ sì bọ́, ẹ dúró síbẹ̀ kẹ́ máa ní wọ́n ń gbà yín o, ẹ wá gbà yín o. Ẹ jọ, ṣé kò ń ṣe Ìgbòho lẹ́ ń fi system fi message ránṣẹ́ sí kó wá gbé? Baby ti ṣẹ́jú, baby má ti ṣẹ́jú. Ẹ gbàgbé story, ẹ má worry, wọ́n yìí ń bọ̀ wá. Ṣé baálẹ̀ yín nìkan náà kó lọ? Mo ti ẹ̀ gbọ́ story kan báyìí, wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ní Kútọ́nù lẹ́ fẹsẹ̀ rìn, gbogbo yín ti fẹ́ sá lọ tán. Lẹ́yìn ọmọ Yorùbá, wọ́n ní gbogbo yín ti fẹ́ sá lọ tán lé báyìí, pé Kútọ́nù gbogbo yín sáré lọ. Ó ti le tó yẹn? Kò tí ì dé bẹ́ẹ̀, ó sì ń bọ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Ẹ fẹ́ kúdekú ni? Èyà, àwọn bòròrò ti conquer yín this time around, wọ́n ti conquer yín, kó ẹ̀rí nǹkan kan ṣe sí, wọ́n ti yí yín ká. Ṣé mo pé ó ti pẹ́ ta ti máa ń sọ kíní ìtẹ́ ní kíní kan kíní kan? Èmi mo ti sọ pé mi ìfẹ́ sọ̀rọ̀ pupa ní pé ẹ̀ẹ́yò àwọn Fúlàní bòròrò wọ́n fẹ́ wá ṣe kíní kan fún yín àbí wọ́n ṣe kíní kan fún yín nílẹ̀ Yorùbá, torí ẹ̀yin ọmọ Yorùbá nǹkan lẹ̀ ń jẹ́ ká rí wípé ṣe la hate wọn. Àgàgà wa ta bá ń sọ̀rọ̀ àwọn wọ̀nyí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ta bá sọ síta, ẹ máa ń jẹ́ káwọn èèyàn rí pé ṣe la hate wọn. Bàbá K1, tó bá jẹ́ wípé tribe kan ló become president látìgbà tó ti débẹ̀ tí ara ní àwọn aráàlú kòkòkò báyìí, ẹ ti kọ orin burúkú burúkú o. Àti ẹ̀gbọ́n kẹ́ wúkọ́, ẹ ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wà lára Nàìjíríà, bẹ́ẹ̀ tí ẹ̀ gbọ́ bóyá epo wọn àbí wọn ò rówó gbà, ẹ ti ẹ̀ dùn, ẹ ti ẹ̀mí fínkín. Nígbà tówó ti yín lọ pàṣẹpàṣẹ, wọ́n á gbé bale owó fún yín báyìí, ẹ wá kọrin, wọ́n tún fi ṣe lẹ̀kẹ̀ sí yín lọ́rùn. Ọ̀ọ́, ẹ pẹ̀lẹ́ ti yín. Ẹ bá ti lówó gbogbo ayé tọ́kẹ́ lọ nítọ̀run mọ́. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ìwà mọ̀ bóyá ó ṣeé ṣe, bóyá ẹ lè jí lójú oorun yín, ṣùgbọ́n lélẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ẹ wo ọba yẹn, kì í ṣe ọmọ Yorùbá. Ìyàwó ẹ̀, wọ́n ní Olúwatóyìn ló ń jẹ́. Wọ́n ń ṣe 68. Ọba Owódé Ẹ̀gbá ní Ogun State ni. Wọ́n ní ìyàwó ẹ̀ ó ń ṣe sí bàbá yẹn, ọba yẹn ó ń ṣe 68 birthday, then 13 years on the throne. Ìyàwó ẹ̀ ló ń jẹ́ Olúwatóyìn. Kí lorúkọ ọba yẹn? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ orúkọ ọba, ẹ bá mi kọ orúkọ ẹ̀ sábẹ́ fídíò yìí. Tí fídíò yìí bá wá dọ́dọ̀ ẹ, wá bá mi pín síta, má jẹ́ kó dúró lọ́dọ̀ ẹ nìkan. Definitely, ìsáídà kí ìyàwó ẹ̀ tán pè lólúwatóyìn yìí kó má jẹ́ full time ọmọ Yorùbá, kó jẹ́ pé apá kan ẹ̀fọn, apá kan ọ̀sán. Bí wọ́n ṣe plant ara wọn síbẹ̀ nìyẹn. Fífẹ́ wọn wípé kí wọ́n fẹ́ wa láya, kí wọ́n fẹ́ wa lọ́kọ, kí wọ́n joyè kan ṣe gbá kan ṣàwò, kì í ṣe fún ìfẹ́ àtọkànwá. Ara plan wọn ni láti wọlé sí wa lára. Yes, wá gbọ́ o, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ó tipẹ́tipẹ́ o, láti ìgbà old Ọ̀yọ́ Empire ni wọ́n ti ojú wọn ti wà nílẹ̀ Yorùbá tí wọ́n ti fẹ́ conquer Ọ̀yọ́. Òun la ṣe sọ wípé ẹ má fi apá kan ẹ̀fọ́, apá kan òsùn ọmọ Fúlàní, ẹ má fi jẹ Aláàfin. Tẹ́ ẹ bá fi jẹ Aláàfin, wọ́n ti kó yín lẹ́rú. Ẹrú tí àwọn baba ńlá baba wa láti iye ọdún tó ti ń gbé, táwọn bòròró ti ń gbìyànjú àti kó ilẹ̀ Yorùbá lẹ́rú, táwọn baba ńlá baba wa ò fàyè ẹ̀ sílẹ̀. Ẹ̀yin lẹ wá fẹ́ orí yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, owó Ọlọ́run má jẹ́ ó torí yín bàjẹ́. Àtorí yín náà ti wá ní àwọn bòròró ti fẹ́ kó ilẹ̀ Yorùbá lẹ́rú nítorí àtẹnujẹ. Wọ́n ti mọ nǹkan tẹ́ fẹ́, nǹkan kékeré ni wọ́n sì máa jù sí yín. Ọmọdé bá ròyìn àṣàkàrà dànù sí gbọ́, tó bá ti fún yín ní nǹkan kékeré tán fi tán yín lẹ́nu báyìí, jẹ́pọ̀ máa ṣubú yakata ṣe lẹ́dẹ̀ máa máa sínwín kiri. You see life? Wọn ò tí ì kó yín, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó yín. Ọba yìí kì í ṣọmọ Yorùbá. Ọba ẹ̀ tó fi jọba ẹ̀ tó ń celebrate 13 years on the throne tó ti jọba, kì í ṣọmọ Yorùbá. Cap tó wà lórí ẹ̀, tó bá dẹ̀ jọmọ Yorùbá ni, a jẹ́ wípé apá kan ẹ̀fun, apá kan òsùn ni. Ṣe bẹ́ẹ̀ rí logo Àrẹwà lórí ẹ̀? Kí ló dé tí ò gbé logo ti Yorùbá? Tó bá tẹ̀ wá dé adé mi tó wá gbé ti logo Yorùbá síbẹ̀, definitely ó bá àwọn Fúlàní tán. Ìgbà tí máa gbọ́ information, tí máa gbọ́ lọ, tí máa gbọ́ bọ̀, wọ́n ní ìkan lára àwọn best friend Wàsíù Àyìndé Marshal, K1 the Ultimate ni. Bàbá K1, ibi tá ẹ bá dáná sunlẹ̀ Yorùbá dé, àwọn ọmọ yẹn á máa bá ń báyìí, àrọ́mọdọ́mọ yẹn á jẹ kísà nílẹ̀ Yorùbá níyà. Ṣùgbọ́n mi ò rí yín bá wí because ẹ̀yin gan ò ràn kán má fìyà jọmọ yín. Ẹ máìdì kan má pa ìtànkítàn fọmọ yín tẹ́ ẹ bá sí mọ́. Mi ní kẹ́ ẹ kú o, ẹ pò ẹ tọ́ o, ní ìrokúrò yẹn ní bá rokúrò mi kó kú pé o. Ẹ̀yin gan sọ pé kán má fìyà jẹ àwọn ọmọ yín, kójú wọn má ráre tẹ́ ẹ bá lọ tán. Ẹ sọ pé kán má pìtànkìtàn fún wọn because ayé àwọn ọmọ òbúkan yín ilé kàn yín ni kọ̀ọ̀kan yín jàre. Ayé tí yín lẹ kí ẹ̀ fún, kí ló kàn yín pẹ̀lú ayé ọmọ kan? Ẹ wà láyé gan, ẹ rí kíní rò gbàtà bá wá sí kan tó bá wù wá ká fọmọ yín ṣe kó dá lára kò káyé. Bàbá K1, wọ́n ní ọba yẹn tó ń gbé bundle owó tó tún fi kọ́ yín lọ́rùn yẹn tọ́ran wá yẹn, wọ́n ní ọ̀kan lára àwọn best friend yín, pé ọ̀rẹ́ tímọ́tímọ́ yín tẹ́ close bàjẹ́ òní. Wọ́n lẹ close gan, wọ́n lẹ close gan. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́ ọmọ Yorùbá, ẹ ti padà wọ one chance. Ọdún tuntun la wà yìí. Mi ò ṣe àwọn fídíò yìí láti fi kó ẹ lọ́kàn sókè, bí kò ṣe láti jẹ́ kó o mọ information tó ń lọ nínú ilẹ̀ rẹ, lórí ilẹ̀ rẹ. Má wàá gbọ́ kó máa sọ, "Ah, èyí tẹ̀ ti wá sú èmi, gbogbo ìgbà bad bad news, gbogbo ìgbà ẹ̀yìn kìíní kan news, gbogbo ìgbà kìíní kan kìíní kan." My dear, òun wo CNN, bó wo CNN, òun gbọ́ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Kò sí orílẹ̀-èdè tó wà láyé tó ní peace. Oníkálukú mú mọ́ra ní pàṣípàṣí ni. So má wàá jẹ́ pé tó bá ti gbọ́ torí ilẹ̀ títí ẹbí tó ti forí ẹ̀ sọlẹ̀, kó jẹ́ pé gbà ẹ̀ ló máa sọ, "Mi tí ẹ fẹ́ gbọ́n kankan nípa ilẹ̀ Yorùbá yẹn mọ́, ẹ má tiẹ̀ sọ kankan nípa Nàìjíríà fún mi mọ́, ẹ̀yìn torí kò sí good news kankan bẹ́ẹ̀." My dear, it's all over the world. Oníkálukú náà ló ń ṣe tiẹ̀. So má wàá fún mi ní story yẹn. Kí ni nǹkan tí ìwọ náà rí sí i? Ó yá, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ọba tó ń wò yìí kì í ṣe ọmọ Yorùbá pọ́nbélé. Ìsápá kan ẹ̀fun àbí apá kan sùn, àbí kẹ̀kọ́ jẹ́ bòròró full time. Ṣèbó orí logo orí ẹ̀ Àrẹwà, tó bá tún yá, tún change sí adé AliExpress pẹ̀lú logo wọn níwájú báyìí. Ẹ̀yìn méjèèjì ló ń lò papọ̀, tó já sí wípé apá kan ẹ̀fun, apá kan ọ̀sùn. Nǹkan ti ṣe wá.
Ẹ̀yin ọmọ Ogun State, ó dẹ̀ pọ́dún yìí ni wọ́n fẹ́ ṣíjú sí yín dáadáa. Ẹ kú ti yín o, ẹ máa múra lẹ̀. Má gbàgbé o láti bá mi ṣe kíni, láti bá mi subscribe sórí YouTube channel yìí. Tí fídíò yìí bá dọ́dọ̀ ẹ̀, wá bá mi pín káàkiri, drop comment ẹ̀ sí abẹ́ fídíò yìí, ká jọ ṣe kíni, ká jọ gbé trabayé. Ire o.